Mílíọ̀nù 620 náírà làwọn ajínigbé fẹ́ẹ́ gbà láti tú èrò rélùwéè tí wọ́n jí gbé sílẹ̀. Bíjọba ni yóò wá o, báwọn mọ̀lẹ́bí wọn sì ni, bó sì jẹ́ wọ́n máa wá ọgbọ́n mi-ín dá ní ìyówù kó jẹ́, mílíọ̀nù lọ́nà 620 náírà, 620 million làwọn ajínigbé tí wọ́n jí àwọn èrò tó fẹ́ẹ́ wọkọ̀ rélùwéè ní Igueben, ìpínlẹ̀ Edo lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ keje oṣù kínní ọdún yìí ni ó gbọ́dọ̀ tẹ àwọn lọ́wọ́ káwọn kà á kó pé pérépéré kí wọ́n tóó tú èèyàn 31 tó wà láhàámọ́ wọn sílẹ̀. Alákòóso ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ẹ̀yà Esan tó pè fún ìṣèjọba rere àti ìdájọ́ òdodo nípìnlẹ̀ Edo, ìyẹn Esan Youth for Good Governance and Social Justice, Ọ̀gbẹ́ni Benson Odia ló kẹ́ ọ̀rọ̀ yìí sáwọn oníròyìn létí lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹsàn-án oṣù yìí. Ó ní gẹ́gẹ́ bí ìṣe wọn, àwọn ajínigbé náà ti ń pe àwọn kan lára àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé, wọ́n sì ti ń bá wọn sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe máa tú àwọn tí wọ́n mú lóǹdè lákàtà wọn sílẹ̀. Ó láwọn ajínigbé náà ní orí òjòrí ni owó ìtúsílẹ̀ táwọn máa gbà, mílíọ̀nù lọ́nà 20, ìyẹn ₦20 million làwọn máa gbà fún ọ̀kọ̀ọ̀kan àwọn tí wọ́n kó wọgbó ọ̀hún. Ó láwọn ajínigbé náà tún sọ pé kẹ́nikẹ́ni má fàkókò àwọn ṣòfò lórí ìdúnàádúrà owó ìtúsílẹ̀ ọ̀hún o, torí àwọn ò ní í dín mílíọ̀nù 20 náírà fẹ́nìkọ̀ọ̀kan náà kò gbọ́dọ̀ já létí rárá. Odia ní ohun táwọn afurasí ọ̀daràn yìí béèrè yìí yààyàn lẹ́nu, kò sì dùn ún gbọ́ sétí. Ó wáá rọ ìjọba àtàwọn òṣìṣẹ́ elétò ààbò, pàápàá àwọn sọ́jà àtàwọn ọlọ́pàá, láti tẹpẹlẹ mọ́ bí wọ́n ṣe máa rí àwọn tí wọ́n jí gbé náà gbà padà láìséwu. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Ọ̀gbẹ́ni Chidi Nwabuzor, lòun ò tí ì lè fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, àmọ́ òun náà ti gbọ́ pé àwọn ajínigbé náà ń béèrè owó gọbọi gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àmọ́ ṣá o, kọmíṣánná fẹ̀tọ́ ìròyìn àti ìlanilọ́yẹ̀ nípìnlẹ̀ Edo, Chris Nehikhare, sọ láṣàálẹ̀ ọjọ́ Ajé tó lọ yìí pé èèyàn 32 làwọn ajínigbé náà jí gbé níbùdókọ̀ rélùwéè ọ̀hún. Ó láwọn ti rí mẹ́fà lára wọn gbà padà, akitiyan sì ń tẹ̀síwájú láti dóòlà ẹ̀mí àwọn yòókù. Tẹ́ ò bá gbàgbé, léyìí tí kò tí ì ju oṣù 4 sẹ́yìn tí àwọn tó ṣẹ́kù sákàtà àwọn ajínigbé tí wọ́n ṣàkọlù sí rélùwéè lọ́nà Àbújá sí Kaduna nínú oṣù kẹta ọdún tó kọjá gba ìtúsílẹ̀ lẹ́yìn táwọn mọ̀lẹ́bí wọn ti sanwó gọbọi fún wọn, làwọn agbébọn tún rẹ́bù ọkọ̀ rélùwéè ilé wa míì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ keje oṣù kínní tá a wà yìí, tí wọ́n sì ṣe ọ̀pọ̀ èèyàn léṣe, wọ́n jí ọ̀pọ̀ èrò gbé lọ. Ìrọ̀lẹ́ ọjọ́ Sátidé nìṣẹ̀lẹ̀ yìí wáyé níbùdókọ̀ rélùwéè Tom Ikimi tó wà ní Igueben níjọba ìbílẹ̀ Igueben nípínlẹ̀ Edo. Ọ̀pọ̀ èrò tó dúró láti wọ rélùwéè tó ń lọ láti Igueben sí ìlú Warri ni wọ́n fara kááṣá àkọlù ọ̀hún. Aláròye gbọ́ pé mánéjà tẹ̀sán náà, Ọ̀gbẹ́ni Godwin Ope, àtolórí ẹ̀ṣọ́ aláàbò tẹ̀sán ọ̀hún wà lára àwọn tí wọ́n jí gbé náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.